Ṣé ẹ̀yin lẹ kọ́lé ni, bàbá?
Ah, bàbá mi lọ́kọ.
Bàbá yín ló kọ́ ọ.
Èmi ò tí ì kọ́lé s'Ógbómọ̀ṣọ́ pa.
Ẹ̀yin ò tí ì kọ́lé s'Ògbómọ̀ṣọ́, bàbá yín ló kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọdún bàbá Òtòlò la wà. Bàbá, kí lórúkọ yín gangan?
Orúkọ mi ni Mustapha Adigun Bakare.
Mustapha Adigun Bakari.
Adigun Bakare.
Bàbá, ó tọ́dún mélòó tẹ́ ti ń ṣe tíátà báyìí?
Ó ti pé bí ọdún 46.
Kí ló ń jẹ́ báwọn?
46.
46 years. Ẹ̀bí àwọn wòlíì. Bàbá, ẹ rí àánú gbà. Nígbà tẹ́ ẹ wá síbàdàn àríra, ẹ ṣàlàyé àwọn kankan. Ẹ ní à bàbá, kí n sọ ń tẹ̀ sọ gangan, ẹ ní ìyà ń jẹ mí.
Bẹ́ẹ̀ni.
Bó ló ti jẹ́, bàbá? Ṣe bí ṣiṣẹ́ ilẹ̀ ń ṣe, bó ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin, ibi ọ̀rọ̀ tí kò bẹ̀rẹ̀ ni pé mákẹ́tà mi ti máa ṣe dáadáa sí mi jù. Obìnrin ni. Ọkàn fòsánlẹ̀, ọkàn kú ni.
Mákẹ́tà yín tó máa ń ṣe dáadáa sí yín jù, ó kàn fò sánlẹ̀, ó kàn kú. Olóore wo ò mọ̀ ní kú.
Àmín Jésù.
Aláàánú wo ò mọ̀ ní kú. Mò ń gbọ́, bàbá. Èrò ti pọ̀ lójú afẹ́fẹ́.
Fíìmù táwọn dẹ̀ ń ta ṣe ń gbà náà, tá a yà yẹn, mo lọ yáwó ní báńkì ni mo fi yà.
Ẹ yáwó ní báǹkì fi ya fíìmù.
Kì í ṣe ó pọ̀ ní size ìgbà yẹn, 2.5 million. Kì í ṣe pé bọ́mọ dédé kó wá s'Ógbómọ̀ṣọ́. Nǹkan kan ló lórí méjì Ògbómọ̀ṣọ́. Àgbàlagbà tí bá ń sáré nù ẹ̀kan tí ń wẹ̀yìn tí ó bá lé nǹkan kan lé. Àmọ́ yáwó 2.5 million mo yá ń gbà náà. Mo bá ya fíìmù yẹn.
Lẹ bá lọ sí kí ni?
Mo bá ya fíìmù. Ọmọlé àbágbé fún mákẹ́tà, fíìmù bá jáde. Bá a bá ya fíìmù báwọn oṣù 3.
Bàbá, ṣe lè sọ̀rọ̀ kéde ẹ̀?
Tá a bá ya fíìmù báwọn, tó bá jáde, oṣù 3 tí wọ́n bá jáde ìlà tó gba owó. Ọkù bí
Ẹni sùúrù, ẹni sùúrù, bàbá. Ṣé ibi tá a wà ilé ń sùn?
Ibi tí mo sùn rè.
Jọba ń fídíò bí ibi tá a wà ilé ń sùn. Ẹ̀mí àwọn wòlíì, ibi ilé ń sùn, bàbá.
Bẹ́ẹ̀ni.
Ibi báyìí, like bẹ́ẹ̀dì ilẹ̀ lẹ́ ló wà.
Bẹ́ẹ̀ni.
Bàbá, tó yẹ kó wà nù three bedroom flat tó ná ṣọ̀ṣọ̀ṣọ̀. Bàbá, bò ló ti jẹ́? Ẹ ti pẹ́ ẹ̀. Bàbá, kì í ṣèní, kì í sànà. Àwa máa ń wọ pàǹtì jókòó wéré yín ni.
Bẹ́ẹ̀ni, bó ṣe
Bò ló ti wá jẹ́, bàbá?
Lẹ́nu kan ẹni ọba kò sùn kan tí ń gbowó, mákẹ́tà bá kú.
Ó kò ṣùkọ́ tẹ́ gbó, mákẹ́tà yín bá kú.
N ò ró gbàdí sí i, ṣùgbọ́n mi ò lè máa complain torí pé máa ṣe dáadáa sí mi ńgbà ayé rẹ̀. Ẹ̀kọ́ tẹ́lẹ̀ fi kọ́ wa ni pé àwọn ọmọ máa sọ tí ò dá lẹ́yìn òkú.
Bàbá, ìyàwó yín ń kọ́sà?
Ìyàwó mi wà, ó wà nítòsí níbí. Ẹni tó kú pẹ̀lú mi ẹ̀yọ̀ kan náà ni.
Ìyàwó yín nìkan ló kù pẹ̀lú yín?
Bẹ́ẹ̀ni.
Ń bóná wá wà tí wọ́n sì Ṣáwọn náà wà ń ta yẹn?
Ó wà níbí, ó wà níbí. Ó wà ń ta, òun ni ìyàwó mi nù.
Àwọn dà?
Ẹ̀yin ìyá Ádámọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀.
Obìnrin bí ọkùnrin, wọ́n mọ̀ ṣe o, wọ́n mọ̀ ṣe o. Iṣẹ́ mi wò lẹ́tí wọn ṣé ìyàwó yín ni?
Ìyàwó mi ni.
Ah, mọ́mí wa, mọ́mí wa, bá ń gbójú mọ́mí. Ó yẹ káwọn aráalé, ìyàwó wọn rèé, ìyàwó bàbá Òtòlò rèé.
Ẹ ká ilé, ẹ ká ara ilé o. Ẹ ṣègùn, ẹ ní dààmú o, ẹ kú àdúró tì wá.
Títí Ẹ kàn sọ nǹkan níṣẹ́jú kan, kí lójú kí ló jẹ́ ti là kọjá pẹ̀lú bàbá?
Kò ní sú yín o. Ó ga sà. Ojú mi rí mẹ́wàá.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mákẹ́tà wọn yẹn fò sánlẹ̀ tó kú, kò sí nǹkan kan mọ́, gbogbo àwọn ọmọ ò lọ school mọ́. So mo wá bẹ̀rẹ̀ sí ní lọ sí Yànà Pàjà. Yànà Pàjà la wà ń gbà yẹn lẹ́kọ̀ọ́. Mo wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ títí, mo wá ń ta bàtà ní gbàǹjo gbàǹjo. Èmi àtọmọ mi obìnrin yẹn, a máa ta bàtà yẹn dago 12. Tá a bá ń bọ̀ wálé ní òru yẹn, gbogbo ìlú máa ti pa kése.
Ẹ̀mí mímọ́.
Àwọn máa wá pè pé bàbá Òtòlè wá bá wa ṣílẹ̀kùn.
Ẹ̀yin lẹ́wà lọ mú wọn.
Bẹ́ẹ̀ ni, so àwọn owó yẹn la fi ń jẹun gbà yẹn, ṣe everything.
Ó dà, mọ́ ń bọ̀ mọ́ mi, ẹ máa pè yí padà mọ́ màá mi. Ẹ ra àánú bá ìyàwó bàbá Òtòlò nù o, ìyàwó wọn nìyẹn. Bàbá, ká má fa ọ̀rọ̀ gùn tó ọjọ́ tí ń lọ, èrò ti pọ̀ tán wò yìí, àwọn èèyàn kulẹ̀ ń retí òní pé ó yẹ ẹ jẹ́ á lọ. Bàbá Òtòlò lẹ fẹ́ lọ bá. Bàbá, kí lẹ fẹ́ kí àwọn èèyàn tán nífẹ̀ẹ́ yín, àwọn èèyàn tí wọ́n ti máa ń wò yín, àwọn ìtàn fẹ́ rotọ́ lọ́mọ yín lára, kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín gangan? Ìyá.
Tó ẹ̀yin èèyàn, Ọlọ́run ní bá dá yín jẹ́.
Bàbá, ẹ tẹ́ bá lè sọ̀rọ̀ òkè díẹ̀.
Ọlọ́run ní bá dá yín jẹ́.
Àmín.
Ẹ máa rí ṣe o.
Àmín.
Mi ò kọ́lé ẹyọ kan s'Ógbómọ̀ṣọ́ rí bí mo ṣe ṣe tíátà tó.
Ilé ìtàlẹ́ ló lélẹ̀?
Bàbá mi ló kọ́lé ibi.
Bàbá yín lónìí?
Bẹ́ẹ̀ ni.
Gbé sójú wíńdò yìí.
A sì pọ̀ tá a dílé torí pé àwọn tí àbá wá bí pọ̀.
Ojú wíńdò, ṣé kò sí gíláàsì? Ṣé gíláàsì yìí ṣó yọ dànù ni?
Nẹ́ẹ̀tì lásán ni.
Nẹ́ẹ̀tì lásán ni.
Mo fi bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́ o.
Tí mo fẹ́ káwọn yóò ṣe fún mi ni pé bó tiẹ̀ jẹ́ ojúlé ẹyọ kan péré.
Kí lẹ pè é, bàbá?
Bó jẹ́ ojúlé ẹyọ kan.
Bó jẹ́ ojúlé ẹyọ kan.
Tó máa jẹ́ pé èmi mo ní kí wọ́n Bẹ́ẹ̀ ni.
tó máa jẹ́ pé ẹ̀yin lẹ ní. Kẹ́yìn náà ò kọ́ ọ pé èmi náà kọ́lé láyé.
Bẹ́ẹ̀ ni, s'Ógbómọ̀ṣọ́, torí pé bẹ́ẹ̀ bá dàgbà dàgbà, tó bá rí bí àgbáre, ibi kan làwọn ọmọ téèyàn bí ọmọ gbé.
Kí lẹ pè é?
Bá a bá dàgbà dàgbà, tá a bá rí bí àgbáre, ibì kan làwọn ọmọ tí a bá bí ọmọ gbé. Àtúndí sọ pé káwọn ọmọ tèmi ó tún máa gbélé bàbá mi tèmi ń gbé.
Ẹ tún lè ní káwọn ọmọ tẹ́yìn bá bí Kán tún máa gbélé bàbá tí ẹ̀yin gbé.
kán máa gbélé bàbá mi. Ìdí tí mo fi sọ pé tí mo fi bẹ gbọ́ ara lé ní pé ẹ dákun torí Ọlọ́run o, Ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ilé ni mo fẹ́ o. Ẹ dákun torí Ọlọ́run.
Bàbá yìí tó sọ nǹkan tójú yín ti rí ná.
Ìtọ́jú mi rí ìjẹ́ pọ̀, àwa rówó báǹkì san. Mo wá ní kíyàwó mi ọmọ lọ gba lápò.
Ìyàwó yín wá lọ ń gba NAPO.
Wá lọ gba lápò, àwa fi sanwó báǹkì yẹn. Bí lápò ṣe di gbèsè sí alọ́run nù.
NAPO tún wá di gbèsè.
Nígbà tí mo wá rí pé ojú ti fẹ́.
Ah, ah, ẹnìkan tí ń gbè lẹ́yìn ìyàwó yín bì, ó ní bẹ́ẹ̀ ni, ó ní she is saying the truth. Ó ní the woman is my friend, she is very good and industrious, kindly show love to them. Wọ́n ní ìyàwó yín dáa gan, ìyá ẹ̀ dá, ẹ̀ tún wá ìmọ̀lẹ́wà, ẹ wá àwọn èèyàn mọ̀lẹ́ dáa gan.
Ìyá Ádámù.
Wọ́n ní mọ́, wọ́n níyàwó bàbá òtò ló dáa gan. Ẹ àwọn obìnrin rèé tẹ̀yẹ̀ fi ń súre fóbìnrin. Ẹnìkan ti ń sọ fún ní màmá yẹn dáa, ẹ tún juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣeun, ẹ ní dààmú.
Ẹ juwọ́ sí wọn.
Ẹjọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ ń kílẹ̀ ní kọ́ ṣe.
Kó ràn wá lọ́wọ́, kọjá bọ́nú yà sá kò lẹ́kọ̀ọ́ wá síbi nígbà tí gbèsè pọ̀.
Ah. Ẹ sá kúrò lẹ́kọ̀ọ́ nígbà tí kí ni mà?
Tí gbèsè pọ̀.
Ẹ̀mí mímọ́. Eré àbò lẹ̀ ń gbé lẹ́kọ̀ọ́ ńgbà yẹn mà?
Ìpájà là ń gbé.
Ìpájà lẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Gbèsè wá pọ̀.
Ó pọ̀ sà.
Pé owó lápótà ń gbà yẹn la fi ń san gbèsè báńkì gbà náà.
Òkè owó báńkì tẹ yá tẹ fi ṣe eré yẹn.
Àwa ń gba lápò àfi ń san.
Tó jẹ́ pé mákẹ́tà wá padà kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́ o, wọ́n gba ẹ ẹ ẹ ẹ ẹ kò ntẹ something like ẹ gba owó báǹkì láti fi ṣe fíìmù.
Ọmọlé.
Ọmọlé.
Bẹ́ẹ̀ni.
Nígbà fíìmù yẹn wá jáde, mákẹ́tà tó yẹ kó Tó yẹ kó sanwó, ó ti tà á.
sanwó. Ọkàn kú ni.
Ó kàn kú ni.
Lásìkò tí ó sanwó.
Ó wá kú bẹ́ẹ̀ ṣe sanwó báǹkì.
Àwa rówó san.
Bó wàá lè ṣe sanwó báǹkì?
Àwa lọ ń yáwó.
Ẹ wá lọ yáwó nápò.
Èmi wá fi ń ta bàtà ní yànà So mo wá ń dáwọ́ yẹn padà.
Ẹ wá fi ń tajà.
A dẹ̀ máa já tún máa sanwó ilé, èmi náà ni máa san.
Aṣọ ti yé yín.
Wọn ò pè wọ́n sí fíìmù mọ́ gbogbo ìgbà yẹn. Wọ́n ṣáà máa ronú, màá ní ẹ má ronú mọ́, ẹ má lọ ní stroke.
Ẹ̀yin èèyàn, ìdílé yìí wọ́n nílò àánú. Ṣé ẹ ti san gbèsè yẹn tán dàárọ̀ yìí?
Àìsàn tán dọ̀la, ó sì kún bẹ̀rẹ̀ rẹpẹtẹ.
Ẹ irọ́ ni, irọ́ ni, irọ́ ni.
Àti ìsàn tán.
Irọ́ ni.
Àti ìsàn tán pàápàá, bàbá.
Dàárọ̀ yìí, gbèsè yẹn ò tí ì tán lẹ̀.
Àti sàn bẹ́ẹ̀ o, àmọ́ àti ìsàn tán.
Ah, Olúwa iye, ẹ ti san bẹ̀bẹ̀, ẹ ti san tán.
Bẹ́ẹ̀ni.
Kí mọ́mì, mo fẹ́ bọ̀ lẹ́nu yín sí ẹ wà mà sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sà.
Yes ma. Mọ́mì náà máa ṣíde.
Bàbá yìí, mo gbọ́dọ̀ bless. Máa bless bàbá yìí nísìn.
Yes ma.
Thousand naira.
Ma.
Òtòlóòlò òjò gẹ́gẹ́ ńkọ́.
Yàrá ó wà dáadáa.
Bàbá yìí ló máa ń pè ní òtòlóòlò láyé àṣírí ńlá.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes ma, yes ma. Èló lẹ fi bless wọn ma?
Ó máa ₦50,000.
50,000. Ètò ti bẹ̀rẹ̀. 50,000. Ah, mo ṣe bẹ́ẹ̀ dúpẹ́ gan pé wọ́n ṣe.
Mo dúpẹ́ lọ́mọ ìyá wa.
Ẹ ṣé gan o.
Mo dúpẹ́ o. Ọwọ́ yóò ní Ẹ ní dààmú o.
Wọ́n ti bẹ̀rẹ̀ náà nù, 50,000 ti wọlé. Ẹ ṣé màámi.
Ẹ ṣé o.
Again.
Ah, Mo dúpẹ́ lọ́wọ́
Ẹ ṣé gan o.
Ah, màmá yìí, ohun tàbẹ́ ẹ̀ tí ẹ̀gbọ́n táwọn sọ ni wọ́n ní gbèsè láwọn látẹ̀kọ́.
Ọlọ́run o.
Ó lé wa ní sà. Aago 12 òru mo máa ń wọlé pẹ̀lú ọmọ mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aago mélòó?
12 òru.
Lẹ máa ń wọlé láti bo?
Lẹ́gbẹ̀ẹ́ títì ní yànà pàjá.
Èmi máa lọ padà wọn lọ́nà.
Ẹ lóòsà sórí ètò lẹ́wà.
Mo máa fi 100,000 sí òkun.
100,000, hundred thousand, 100,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó jẹ́ lò ó, ó jẹ́ ₦150,000.
Ọlọ́run ní bá dáadáa yín Ọlọ́run ní bá dáadáa yín jẹ́,
Ẹ wá dúpẹ́ gan pé àṣẹ omi jẹ́ ojú yín, àṣẹ ó dẹ̀rín.
Ẹ ṣé
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé àbá o.
Ẹ ṣé, àdúpẹ́ sà o.
Sá. Àmín.
Àmín, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bó bá gbàdúrà fi dúpẹ́ pé wọ́n ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ jókòó bàbá, bàbá, ẹ jókòó ẹ wà.
Ọlọ́run bá yín jẹ́.
Yes, ẹ ṣé bàbá. Ah, orí ètò la wà, 07054900751 níbi tẹ́ mọ̀ pèsè gbèsè. Èlò ló kù? Èlò gbèsè kù?
Ó tó 9 million sà o.
Ẹ̀mí mímọ́ o.
Nítorí pé owó yẹn ó ti ń dira wọn.
Ẹ̀mí mímọ́ o. Ó ń lé sí i.
Wọ́n wá ń fèlè sí i.
Wọ́n á ń fèlè sí i ní báǹkì.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ kọ́kọ́ nìyẹn.
Ah, òótọ́ ni o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ká máa yáwó ń báǹkì, téèyàn bá ti yáwó ń báǹkì tí ò bá yìí ti san interest àbí interest á máa gùn. Báǹkì wo ni ẹ jẹ́ ń bẹ̀ wọ́n? Ṣé First Bank ni?
Ecobank ni.
Ecobank, ẹ̀ wá dákun.
Ecobank ni.
Ẹ dákun, ẹ bá ń síjú àánú bàbá òtò ló.
Short term loan la kọ́kọ́ gbà.
Short term loan lẹ gbà.
Nígbà tó ti wá pẹ́, wọ́n sọ di long term loan.
Mo wá bẹ̀rẹ̀ sí ní calculate gbogbo.
Short time loan lẹ́ẹ̀kọ́ gbà.
Bẹ́ẹ̀ ni.
Ńgbò wá yá, wọ́n sọ di Long time, long term.
Long term loan gbà tá a ti sọ. Yeah.
Is it long time or long Time?
Long term. Long term loan.
Èèyàn tó tó 8,000 ló jókòó tán wò yín, bàbá. Ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ yín. Ògo ni fọlọ́n lókè ọ̀run. 07054900751, 0705490. Ah, Àdíjà, ìyá kan náà sọ̀rọ̀ bí wọ́n láwọn mọ̀ yín lóòótọ́. Ẹ lóò sórí ètò lẹ́wà.
Orí ètò láwa o.
Yes sir, yes.
Okay, two things. Máa bless bàbá Òjòjẹ́
Yes sir, ẹ ṣé, daddy.
Tó lóní sà.
Otolo.
So, but mo ti pè ń gbà kan, mo ní mo fẹ́ join foundation, so kò fẹ́ hard me, so I have.
Ah, máa lọ add yín sí foundation báyìí. God bless you, sir. Ṣèrò pọ̀ ni, ẹ má bínú, chat pọ̀.
So and two things, and again, àmọ́ láwọn kan tó fẹ́ ra ilẹ̀ lọ́dọ̀ yín, so we need
Yes sir, yes sir. Kí lè lẹ́fẹ́ fún bàbá Òtòló, sir?
A máa fún bàbá òtògùn 20 nísìnyí.
₦20,000
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
So màá bá yín chat lẹ́yìn ètò, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó jẹ́ lò ó jẹ́ ₦170,000. Ó jẹ́ ₦170,000. 20,000 kan wọlé ń bí o.
190,000.
Ó jẹ́ lò ó.
190,000.
Ó jẹ́ 190,000. Sórí ètò lẹ́wà.
Dààmú o.
Ah, ẹ rí àánú gbà.
Àmín sà.
Hello, sórí ètò lẹ́wà. Ẹlẹ́ máa ń kó slippers lóru. Ẹnìkan náà ń comment ń bí pé lóòótọ́ ni pọ́ùn ti ra slippers lọ́wọ́ yín rí.
Bẹ́ẹ̀ni.
Sórí ètò lẹ́wà. Àdíjà, Àdíjà, ẹ ah, mo wo ẹ, she saying the truth because I bought slippers from her at Iyana-Ipaja bus stop near under bridge in 2019.
Bẹ́ẹ̀ ni.
Ah, wọ́n ra slippers lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rà lóòótọ́.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ ní jí ẹ lórúkọ Jésù, ẹ ní jìyà mọ́.
Àmín sà.
Ẹ ní jìyà mọ́. Wọ́n ta slippers lábẹ́ bíríìjì.
Bẹ́ẹ̀ni, ní àná pàjá.
Wọ́n bá wá kún bẹ́ẹ̀ lálẹ́ níbi aago 12, èmi máa lọ pàdé wọn ní bus stop.
Lórí owó gbèsè tá a fẹ́ san náà dẹ̀ ni mo ṣe máa ń dago 12.
Màá kílẹ̀ pé.
Lórí gbèsè tá a fẹ́ san, mo ṣe máa ń dago 12 London Bridge, cause mi ìfẹ́ kọ́ lọ ní stroke. Mi ì fọ́kọ rí láyé mi, àwọn náà mo kọ́kọ́ fẹ́ tí mo bímọ fún.
Ẹ fi ọkọ Àwọn náà lọkọ yín tẹ ọkọ fẹ́.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ wọn ní at the age of 24 years mo wà tí mo ti fẹ́ wọn.
Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́.
So àwọn èèyàn ní kí n kúrò, mo ní mi lè kúrò because nǹkan lè ṣe wọ́n. Mo tó wọ́n ti dàgbà.
Bó ṣe rí nù, bó ṣe rí ni yóò wá lọ tajà.
Bá ń súnmọ́.
Tó bá wà lọ tajà báwọn, yóò kú láago 12 òru lábẹ́ bíríìjì pẹ̀lú ọmọ mi kan, last born mi, Zainab. So wọ́n wà jọ máa bọ̀. Tí wọ́n bá ti ń bọ̀, èmi ò wà lọ, máa lọ block wọn ní bus stop, màá wá mú wọn wálé. Ọ̀rọ̀ mi ti yé yín? Màá mú wọn wálé. Tí n bá mú wọn wálé, á wà fowó yẹn tá a bá rí náà, á tẹ̀lé ìjọ, á lọ san gbèsè díẹ̀. Still náà àrí san tán.
Still náà ẹ̀rí gbèsè yẹn san tán.
Torí pé mi láti máa sanwó lé, láti máa jẹun, láti máa sanwó NEPA.
Ibẹ̀ tẹ́tí sanwó lé.
Ìgbà táwọn báńkì bẹ̀rẹ̀ sí embarrass mi rẹpẹtẹ.
Ẹ èló? ₦24,000.
214,000.
Two hundred and what?
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Gan o.
Tẹ́nìkan ti wọlé ń bí o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan, ẹ̀ ní dààmú.
Ẹ kú ọwọ́ mi o.
Ẹ ṣé o.
Lágbọ́ ọlọ́wọ́ yóò nìkan sàlẹ̀ àpò. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Àmín.
Ibi tẹ́ tí ń mu àgbà náà ò ní wọ ọbẹ̀. Ẹ ṣé gan.
Àmín.
Ọlọ́run ní gí ẹ̀mí kúrú o.
Ẹ̀ní rápadà sí láburú. Ògbó dẹ̀ mi pé òní jẹ́ sí yín.
Ẹ̀ní rápadà sí
Ẹ ṣé gan, ẹ̀ ní dààmú.
Àmín.
Ẹ rógo yín lò dálẹ̀ tọmọtọmọ. Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bàbá òtò ló wà ń bí, wọ́n ń dúpẹ́ pé àsọ Ọlọ́run ti rántí àwọn báyìí.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run rántí.
Ọlọ́run ti rántí yín.
Mo máa ń sọ fún wọn pé ní mo máa ń kọrin kan nulẹ̀ pé bàbá òtòlò máa ní kẹ́ má ronú, máa lọ́lọ́run wà, torí èmi láìkò orin gan. Tí máa ti di pọ́n ronú bẹ́ẹ̀, máa ṣáà máa kọrin, máa máa kọrin, máa ní ẹ ṣáà má máa ronú, ẹ má ronú, kíkan má lọ ṣe yín.
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ sí lóòótọ́. N tó jẹ́ ká relocate wá s'Ógbómọ̀ṣọ́ yẹn, nígbà táwọn báńkì bẹ́ẹ̀ máa embarrass mi káàkiri, èmi mo ṣe wá relocate.
Ó tó time kan, wọ́n pè wọ́n pé àwọn máa gbé wọn sórí Facebook, kò ní gbèsè ni wọ́n.
Wọ́n gbèsè ni mí. Èyí tó bà mí lẹ́rù gangan nu. Mo fi wọ́n sáwá s'Ógbómọ̀ṣọ́.
Wọ́n lẹ́wọ̀n gbé sọ́rọ́ ẹfẹ́.
Sórí Facebook pé onígbèsè ni wọ́n.
Hello, yes sir, sórí ètò lẹ́wà. Yes sir.
Orí ètò ni o, ẹ jọ, ẹ bá bàbá yẹn múra sí dáadáa èmi.
Kù ta mi lọ́jà lọ́hùn láàrin ọjà, mo mọ̀ sí kẹ̀kẹ́ ńbẹ̀.
Kẹ̀kẹ́?
Ẹ mo fi rent.
Kí ni jẹ́ kẹ̀kẹ́?
Kẹ̀kẹ́ táwọn kékeré máa ń gùn.
Lè wọ́n fi rent ń bẹ̀.
Mo fi rent.
Ẹ dúró, ẹni wọn pé bàbá síṣẹ́.
Wọn pè wọ́n síṣẹ́.
Bóò ni bóò ni bàbá ṣe wá ń jẹun, bóò ni ṣe ń live?
Ṣé mọ̀
Iná mo sọ fún yín pé kẹ̀kẹ́ ni mò ń fi ń ṣe rẹ́ńtéèjì.
Èmi náà dẹ̀ máa ń lọ sékòó, mo lọ máa ń kọjá wà.
So Èmi fẹ́ kẹ́ ṣe
Mo máa kiri.
Ẹ máa ń kiri?
rẹ́ńtéèjì.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa ń kiri ẹ̀yà bẹ́ẹ̀ tí wà yẹn?
Bẹ́ẹ̀ àmọ́ máa ń kiri.
Kí lẹ máa ń kiri?
Mo máa ń kiri àwọn slippers rọ́bà yẹn náà ni tí mo tà lẹ́kọ̀ọ́.
Ẹ ra bàtà o.
Bẹ́ẹ̀ ni, ká lè máa fi jẹun pẹ̀lú àwọn ọmọ, torí àwọn ọmọ wa gan ìparí school.
364,000.
Eléyìí lágbára o. Gbogbo ohun tí oníkálukú ńlá kọjú, 384,000.
Padà sí burúkú.
394,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Gan. Ibi tẹ́ tí mu àgbà náà ní wọbẹ̀.
Ẹ ṣé o.
394,000.
Àbùsí ni tolókun, àbùsí ni tọlọ́sà. Lágbára Ọlọ́run ọba, iṣẹ́ yín á máa gòkè.
Ọwọ́ yín ò ní relẹ̀ o.
Ẹ ṣé gan, adúpẹ́ o.
Òkè lọ́wọ́ yóò máa lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ó jẹ́ lò.
Mo mọ̀ lóore o.
394,000, sir.
₦20,000.
404,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
404,000.
Ẹ ṣé gan o.
404,000.
Àánú àfọ̀hún lórí iṣẹ́
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lójú òní tì yín, ẹ máa rí àánú gbà.
Àmín Jésù.
414,000.
Four hundred and what?
14,000.
414,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan.
Receipt kan ti wọlé, ₦5,000.
419,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ́?
419,000.
419,000.
Ẹ ní tẹ́ o.
419,000, ₦10,000.
429,000.
Ẹ́?
429,000.
Four.
29,000.
Mo dúpẹ́ o.
Bàbá máa rí àánú gbà.
Àmín Jésù.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan, ẹ ní dààmú o.
Àmín.
Padà sí láburú ò ní jẹ́ ti yín.
Àmín.
Pásítọ̀ náà, ẹ ṣeun gan.
Olúwa ṣeun.
Lágbára Ọlọ́run ọba, ògo yóò ní wọ mi sà.
439,000.
Àmín.
Apá ọ̀tá ò ní ká yín.
Èló?
459,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan.
Ó jẹ́ lò.
459,000.
Ó jẹ́ ₦459,000.
Ẹ ṣé, mo
₦459,000.
Mo mọ̀ lóore o.
Ah, ògo ni fún Jésù.
Mo mọ̀ lóore o.
Ògo ni fún Jésù.
Ọlọ́run bá ń dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń náwó sí mi o. Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀ ní ya onígbèsè láéláé.
Àmín.
Ẹ̀ ní ya onígbèsè.
Àmín.
Ẹ ṣeun, ẹ ní tọrọ jẹ láyé yín tọmọtọmọ.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Ọlọ́run máa fi àlùbáríkà sí yín.
Àpadà sí láburú ò ní jẹ́ ti yín lágbára Ọlọ́run ọba.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ipá àkà ò ní ka yín, pọ̀ ọ̀tá ò ní ka yín tọmọtọmọ.
Ẹnìkan náà ju 1,000. Ẹnìkan náà ju 1,000.
Ẹ ṣeun.
460,000.
Ẹ ṣeun.
Ó jẹ́ ₦460,000. Hello ma, sórí ètò lẹ́wà.
Ẹ ṣeun gan.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah, àwọn èèyàn ti ń rọ́ọ̀sì fún yín nìkan, ₦5,000.
546,000.
Ẹ́?
546,000.
Ẹnìkan náà ṣe 15. Ó yá yá yá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
547,500.
Sórí ètò lẹ́wà.
547,500.
Èló ló pé?
547,000.
Àwọn èèyàn ti ń rọ́ọ̀sì ẹ̀ fún yín o.
Ẹ ṣé gan.
₦50,000. Ẹ dúpẹ́,
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ ní dààmú láyé yín, ẹ ní dàtọrọ jẹ.
Ọlọ́run bá
Ẹ ṣé, mo dúpẹ́. Ọba àwọn bàbá mi gbọ̀nyàn àdànù láyé yín tọmọtọmọ.
Ẹ ní fi gbèsè sáyọ̀. Àmín, àmín.
Ẹ fẹ́ gbọ̀nyàn àwọn àdànù, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á bá mi gbọ̀nyàn láyé yín. Ẹ ní dààmú, ògo yóò ní wọ mi.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Mọ́mí wa, ẹ má sunkún.
Ẹ ṣé o.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run bọ̀ yín láṣìírí o.
Ó gbomijé lójú wọn, ó gba omijé lójú wọn, ó gba omijé lójú wọn, ó gba omijé lójú wọn. Sórí ètò lẹ́wà, ₦10,000 kan ti wọlé o.
607,500.
Six what?
607,500.
607. Lóò mà, sórí ètò lẹ́wà mà. ₦20,000.
7,500.
Èló ló pé?
627,500.
627,000.
Ìdààmú ò ní jẹ́ ti yín o.
Padà sí láburú ò ní jẹ́ Ẹ ṣé gan, adúpẹ́.
637,500.
Adúpẹ́ o, àmọ́ lóore o. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o.
Ok.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
₦10,000.
647,500.
Ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àbùsí tolókun, àbùsí tọlọ́.
647,500.
100,000 ni ẹ ti wọlé, 100,000.
Ẹ ṣeun gan o, adúpẹ́ o.
Yes sir. Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àgbà náà ní wọ ọbẹ̀ lágbára, àbùsí tolókun, àbùsí tọlọ́sà.
1.279 thousand.
Sórí ètò lẹ́wà.
Ọdún tí yín ṣe yín lóore.
Hello. Sórí ètò lẹ́wà. Sórí ètò.
Ayọ̀ láti bo.
Ẹ kò padà lẹ́yìn náà.
Yes sir.
Mo dúpẹ́ o.
Ẹ ṣeun gan o, adúpẹ́ o.
1.281 1.291 thousand.
₦10,000.
Adúpẹ́ o, ẹ ní dààmú o. Ìdààmú àti wàhálà ò ní jẹ́ ti yín.
5,000.
1.296 thousand.
Ẹ ṣeun gan.
God bless you, sir. 10,000 míì náà.
1.306.
Ẹ ṣe, àdúpẹ́ o, ẹ ní dààmú.
Ẹ́?
1.306.
Ẹ ní dààmú láyé yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ni, sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes sir.
Ẹ já dúpẹ́ lọ́wọ́ ẹni tó send 100,000 sí.
Ẹ ṣeun gan o.
Àwọn la sọ pé Michael Agboola wọ́n ti fẹ́ wà lórí ìlà báyìí.
Adúpẹ́ ẹ̀ ní dààmú.
Ó yá bàbá, ẹ ṣé o, bàbá dúpẹ́ lọ́wọ́ yín.
Iṣẹ́ yẹn lálùbáríkà, ẹ ṣé gan o, ẹ ní jábọ́.
Ọlọ́run kò ní ṣe yín lágbó Ọlọ́run.
Ọ̀ní fòkù yín ránṣẹ́ sílé tọmọtọmọ. Ẹ ṣé gan.
Hello sir, wọ́n dúpẹ́ sà lọ́wọ́ yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o bàbá. Ọlọ́run fi àlùbáríkà ṣiṣẹ́ yín lọ́pọ̀lọpọ̀.
Àmín, àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Ẹ ní dẹni àná.
Owó wọn jẹ́ lọ.
1.306, sir.
1.3 million. Ah, olúwa iye.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun. Àánú tí ò ní lọ́wọ́ yín rí, ẹ ṣé.
Hello, ma. Yes ma, yes mummy wa.
₦10,000.
1.316.
Bẹ́ẹ̀ ni ma, yes ma.
Hello. Lórí ètò lẹ́wà.
Yes sir.
God bless you, ma.
Yes ma, yes ma, ₦20,000.
1.336 thousand.
₦5,000.
Yes ma.
Ẹ ṣé gan o.
Yes mummy.
Ẹ ṣé, àdúpẹ́ o.
1.341 thousand.
Ẹ ṣé o, adúpẹ́ o.
Èyí tí màmá yìí sọ ni pé wọ́n ní lẹ́yìn bàbá Òtòlò, wọ́n ní méjì ni wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Pé ẹnìkan jẹ́ bàbá Òjògẹ́.
Òjògẹ́.
Wọ́n ní láàrin 2 weeks pé kán bless bàbá Òjògẹ́ náà.
Káwọn náà wà.
Bí a ti máa rẹ́ nìyẹn, bóyá máa dá wọn mọ̀.
Bẹ́ẹ̀ ẹ dà mọ́.
Ṣẹ́rí ẹ̀yin sì tán bá dá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá dárúkọ yín, mi mẹ́ tó ń jẹ́ bẹ̀bẹ̀, mo mọ̀ yín lójú bẹ́ẹ̀. Tán bá sọ pé bàbá Òtòlù, mi mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ tí mo rí mo dáàdì wọn láwọn ní Òtòlù, mo ní à sẹ́yìn lẹ́yìn tó tòlù, so a lè máa gbọ́ Òjògẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè dá ojú wọn mọ̀ kí ẹ má mọ orúkọ wọn.
Wọ́n jọ máa ń hàtì pọ̀.
Wọ́n jọ máa ń ti pọ̀.
Ọ̀rẹ́ ni wọ́n.
Ok.
Lórí ètò lẹ́wà.
Hello, sórí ètò lẹ́wà. Yes daddy, yes mommy. ₦20,000.
1.361 thousand.
Ẹ ṣé, àdúpẹ́, ní dààmú.
1.361.
Hello mummy, à ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, mo send WhatsApp, mo send message sí WhatsApp láti last month, ẹ jọ̀ọ́, ẹ rí ìdí.
A máa lọ wo ń sìn mà. Yes ma. Ah, message tó wà ń bí.
Ẹ ṣeun Àánú á wá yín rí tọmọtọmọ, tẹbí tará. Ẹ ṣé gan. Àánú tí ò ní gbímọ, oore tí ò ní gbímọ á fọhùn láyé ẹ̀yin náà. Ẹ ṣé gan. Ẹ ráàánú gbà lọ́wọ́ ọmọdé, ẹ ráàánú gbà lọ́wọ́ àgbàlagbà, ẹ ráàánú gbà lórí iṣẹ́.
Ẹ ó yá, sórí ètò lẹ́wà sà.
Orí ètò ni mo wà.
Yes sir.
Send 50,000 but network.
Ah.
Ma.
Orí ètò ni mo wà. Orí ètò ni mo wà. But mo ń tẹ̀ láti send 50,000 but network yẹn ò jẹ́ kó lọ.
Mummy, network máa dá lágbára Ọlọ́run. Network máa dá.
₦50,050.
Ó yá, sí mọ́ 50,000.
1.480 thousand.
₦1,480,000.
Ẹ ṣeun gan, ẹ ní dààmú.
Wow.
Yóò ní wọ mi o, ọ̀run á rántí sí rere. Ẹ ṣé gan tọmọtọmọ, ẹ jèrè àwọn ọmọ yín, adúpẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣe pọ̀ o.
1.481 thousand.
10,000.
Ẹ ṣeun.
1.491 thousand.
Mi ò gbọ́ yín o.
1.491 thousand.
Ògo yóò ní wọ mi o.
1.4.
91 thousand, sir.
Ẹ ráàánú gbà lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbàlagbà, lọ́wọ́ dúdú, lọ́wọ́ pupa. Ọ̀run á ráàánú sí yín lágbára Ọlọ́run Ọba.
Àmín.
Ẹ ṣé gan, adúpẹ́. Ọ̀rọ̀ yóò ní sọ Ọlọ́run Ọba. Àdúrà tí
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wọ̀n sí lórí ètò. Ó jẹ́ lò ó.
1.491 thousand.
1.491, ₦10,000.
1.501.
One point what?
501,
Ẹ ṣé gan, ẹ ní Á rántí gbogbo yín sí rere lágbára Ọlọ́run Ọba.
1.501. Àmín.
Iṣẹ́ yín kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Ẹ já lọ́sẹ̀jú 2 sí.
Ẹ ṣeun.
Ó yẹ ẹ máa pè wọlé 07054900751.
Ọlọ́run Àgbàlá Gabriel.
So that ọ̀pọ̀lọpọ̀ yín dá fẹ́ tiẹ̀ pè wọ́n, fẹ́ kí wọ́n. Ẹlòmíì jẹ́ ó jẹ́ àgbà producer tó dẹ̀ fẹ́ gbé òṣèré fún wọn tó fẹ́ ìbẹ́ máa ń ṣe MC, ẹ ṣe MC, ẹ lè fẹ́ báyàwó wọn sọ̀rọ̀, ẹ lè fẹ́ bá bàbá sọ̀rọ̀. Ẹ jẹ́ kó máa pe nọ́mbà wọn bẹ́ẹ̀. Má gbàgbé pé line kan la ní o. Ẹ má gbàgbé pé line kan la ní, which is 07054900751. Má jẹ́ kán scam ẹ o.
Bẹ́ẹ̀ni.
A lo nọ́mbà méjì o. Àwọn ìta ẹ̀ṣẹ̀ lọ, nọ́mbà ta ẹ̀ṣẹ̀ lọ gbà MTN àti Glo office, a máa post ẹ̀ láìpẹ́. Èmi máa pè fúnra mi. Anybody bá post ẹ̀ mọ́ dáhùn, èmi máa pè fúnra mi. Bẹ́ẹ̀ jẹ́ kí bàbá pe nọ́mbà wọn. Ẹ̀kan ní kẹ́ pé, ẹ̀ dẹ̀ farabalẹ̀ pé ẹ̀kan ní kẹ́ pé.
07040110501.
Again.
07040110501.
Again.
0704011.
0501.
Kò jù bá ń lọ. Nọ́mbà bó tó rẹ̀ ń tẹ́ fẹ́ pè wọ́n pé bàbá fẹ́ kí yín o, ẹ jẹ́ ká pe nọ́mbà wọn síta. Ẹ mú kàn tún rò torí àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ń béèrè adáde afẹ́ bá wọn sọ̀rọ̀, mi ìdẹ̀ ń ráyè reply. Nọ́mbà wọn lè ti wọ́n. God bless you. Donation still continues, donation still continues. Ìkan ti wọlé o, ₦20,000.
Ẹ ṣé gan-an,
1.601, sir.
Ẹ ṣeun gan.
1.6 million láwà báyìí. Ó tiẹ̀ fine. 1.6 million láwà báyìí, ó lé one thousand.
Ẹ ṣé, àdúpẹ́.
A wà ní 1.6 million báyìí.
Ẹ ṣé gan.
Bàbá, ẹ ṣe báyìí, màmá, mọ́mí, ẹ ṣe báyìí. A wà ní 1.6 million.
Ọlọ́run á ṣẹ́kùn yín dẹ̀rín lágbára Ọlọ́run Ọba.
Ògo ni fún Jésù. Ẹ jáwọ́ ohun tó ṣẹlẹ̀. Ó yá, account ẹ̀ máa donate náà ló ti wà ń bẹ̀: 0199131544, 0199131544. One lẹ́ẹ̀kan sí, 0199131544. Account foundation wa nìyẹn, GT Bank, Gabriel Adébọlá Musa. God bless you, we love you. Ah, ẹ mọ̀ ṣe o, ẹ tún dìde lónìí, ẹ dìde lánàá, ẹ dìde níta, kò ní sún yín, kò ní rẹ̀yìn.
Àmín Jésù.
Ọlọ́run àánú ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ẹ rí àánú gbà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ihun tí ó ṣẹlẹ̀ á jẹ́ kẹ́ ẹ mọ̀. Bàbá ní gbèsè ńlẹ̀, wọ́n dẹ̀ fẹ́ kọ́lé, wọ́n gbọ́dọ̀ san gbèsè ilé, wọ́n gbọ́dọ̀ kọ́. Gbèsè rèé, ó lọ bí 9 million. Pé yẹn bá kọ́lé láàrin ṣé ẹ ti nílẹ̀ ni?
Mi ò tí ì nílẹ̀ kankan.
Ẹ tí ì nílẹ̀, ẹ sọ̀rọ̀ rárá.
Kò sílẹ̀ kankan.
Ẹ gbọ́, ọkọ yín láwọn ò tí ì nílẹ̀.
Wọ́n tí ì nílẹ̀.
Kò sílẹ̀ ńlẹ̀.
Ìgbà mo bèrè pé òní ilẹ̀ lẹ́ẹ̀kan ló lẹ́ pé lẹ̀.
Ilẹ̀ tó bá kéré tó wà l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ní ètè mi fẹ́ bí 700,000 ni.
Bíi 700,000 nílẹ̀, bíi 700. Ó dáa, ẹnìkan lè ralẹ̀ fún bàbá náà, ilẹ̀ 700,000. Ẹnìkan lè ralẹ̀ fún wọn. Ṣé Ògbómọ̀ṣọ́ mi lè fẹ́ rà sí?
Bẹ́ẹ̀ni.
Very good. Ògbómọ̀ṣọ́ ń lu bàbá. Bàbá lẹ́yìn àwọn nílò ilẹ̀, wọ́n kọ́lé sórí ẹ̀. Èlò ilẹ̀ 700,000. Ẹ Ọlọ́run lè rẹ́ nìkan sọ kó yá ẹ fún wọn lówó lẹ̀ kán lọ ra lẹ̀ yẹn. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Tí n bá yẹ dúró pẹ́ ń bí ẹni yẹn ó jáde ẹ tó bẹ̀, time ti lọ. Ìkan tó ti wọlé o, ìkan ti wọlé o, 20,000 míì ti wọlé.
Ẹ ṣeun gan.
1.620, 1.620, very good.
Ẹ ṣé gan.
Bàbá nílò ilẹ̀, wọ́n ní 700,000 nílẹ̀. Ẹni tí ó ra lẹ̀ fún wọn dà? Ó yá, gbéra ńlẹ̀ kò dìde.